Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Mo wá yìn ọ́ lógo ni, ayérayé nínú ayérayé. Mo wá yìn ọ́ lógo ni, mo wá yìn ọ́ lógo ni, gbanigbani ayé ń sáyà. Mo wá yìn ọ́ lógo ni, bàbá mi tó ń fún mi ní jíjẹ, bàbá mi tó ń fún mi ní mímu, bàbá mi tó ń pèsè rírí ná, tó tún ń pèsè rírí lò. Mo ní mo wá yìn ọ́ lógo ni, agbára mi kọ́, mímọ̀ ṣe mi kọ́, oore ọ̀fẹ́ rẹ mọ̀ ni. Mebí mo wá yìn ọ́ lógo ni, mo wá yìn ọ́ lógo ni. Aráyé àrọ̀rùn tó lọ kọrin kése, mo wá yìn ọ́ lógo ni. Mebí ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ní túnṣe ọjẹ́ túkè kákàkiri. Mo ní mo wá yìn ọ́ lógo ni. Kí ni mo lè gbé fún ọ náà? Mo ní wọn ò róhun fàyọ̀bẹ̀ òṣọpẹ́. Mo wá yìn ọ́ lógo ni. Ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ yìn ọ́ ní lójoojúmọ́ ayé. Bẹ́ẹ̀ ni, mo wá yìn ọ́ lógo ni, ayérayé nínú ayérayé. Bàbá mi tí ń gbénú ọ̀run ṣọ̀run. Bàbá mi tí ń gbénú ilé aṣọlá. Bàbá mi tí ń gbé nínú adélébọ̀ ṣògo. Paríparí ọlá porogodo ògo. Ọmọ oníṣẹ́ fàyà tí ẹkùn tagìrì ọmọ ẹni jà. Ọlọ́run tí jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, mo máa wá yìn ọ́ lógo ni. Ìwọ ló tún ti jí mi pẹ́pẹ́pẹ́ ní sí ìmọ́lẹ̀ alààyè lọ́jọ́ tèmi. Mo ti gbápá, ó ṣe é gbé. Mo ti gbẹ́sẹ̀, ó ṣe é gbé. Wọ́n fẹ́ gbá fún mi lóúnjẹ jẹ. À, ẹ wá ní mọ́yìn bàbá lógo. Èmi mọ̀ kọrin tuntun sí ọ lójoojúmọ́ náà ni. Ìwọ sáà mọ̀ ṣe kí ni? Ìwọ sáà mọ̀ sọ tọ́jú tèmi lọ. Wọ́n mọ̀ yìn ọ́ ni. Gbogbo yín pátápátá tẹ̀ ti wà lábẹ́ àkóso ohùn mi. Kí ló ń ṣẹlẹ̀? Má rojọ́ wẹ́wẹ́ mọ́, ẹ́ má ṣàròyé mọ́. Jẹ́ ká yin bàbá. Ẹ ó jẹ́ ká jọ máa yin Ọlọ́run ọba òkè lógo nítorí pé òun nìkan náà ni gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ògo ló tọ́ sí. Kí máa fi ẹ náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ. Ayọ̀olúwa ṣeun ńlá fún mi aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí ẹ tí mo pé tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, èmi nìkan kọ́ ni màá ń dá wá. Ẹ̀ nítorí ẹyẹ tèmi ò ní fò kò fi àpá kan fò. Nítorí bẹ́ẹ̀, èmi àti àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, àwọn gbajúgbajà, àwọn onímọ̀, àwọn èèyàn pàtàkì pàtàkì náà lájọ máa ń kópa lórí ètò ìjíròrò òwúrọ̀. Tèmi ò sì wá ní yàtọ̀ nítorí pé gbajúgbajà tá a máa jọ sọ̀rọ̀, ó ga jù. Ẹ bá ń gbọ́, nǹkan kí ẹsẹ̀ ràgó. Àjọ dé sórí ètò ni wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà níbí. Bọ́dà mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ kú ìjókòó ma.
Ẹ káàbọ̀, ṣe dáadáa lẹ dé?
Àdúpẹ́ ma.
Ẹ kú òwúrọ̀. Nítorí ìjíròrò òwúrọ̀ lètò.
Ah, òwúrọ̀ ni o. Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ma.
Gbogbo ilé ńkọ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ká tí ẹ sọ pé gbogbo ẹ̀ náà ní dán, ní dán gbìnrín gbìnrín. Bí i ti gòlóńjíà, Olúwa ṣeun.
Àbí o. Bẹ́ẹ̀ni.
Ẹ já ṣe báyìí, àwọn ará ilé ti rí ojú yín. Ẹ kàn bá mi ṣe àfihàn ara yín, orúkọ yín.
Gbogbo ará ilé, orúkọ tèmi ni Akínadé Kẹ́hìndé Adéolú, eléyìí tí gbogbo àwọn èèyàn ń pè ní Igwe Kenny.
Igwe Kenny.
Yes, ma'am.
Dà, gbajúgbajà Igwe Kenny. Àwọn náà lájọ wà lórí ètò lénìí, ṣùgbọ́n kó tó di pé ẹ máa lọ máa gbọ́ wìrìwìrì lẹ́nu àlejò mi. A ti bọ́ sí abala ọ̀rọ̀ ṣítí náà rèé. Èmi á sọ, àlejò mi gan, wọ́n á bá mi fi ẹnu kún, á sì wà létí nítorí pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ọ̀rọ̀ báyìí ni ọmọ ilé tí ń jẹ. Ó sì ti di dandan, ó ti di dandan. Àkórí ọ̀rọ̀ ìmọ̀ràn wa tá a máa fi ṣe wa létí lóore ní, òun náà ni màá pe àkórí ẹ̀ ní Èpè Ọlátúndé. Bẹ́ẹ̀ ni, mo tún ti dé. Yorùbá ní ilé là á wò ká tó sọmọ lórúkọ. Ilé là á wò ká tó sọmọ lórúkọ. Bá bá ní ilé là á wò ká tó sọmọ lórúkọ, kí ló túmọ̀ sí? Ìwọ fúnra ra rẹ, apá ibi tí mo fẹ́ dé dúró lénìí nídìí òwe yìí, ó yàtọ̀ gédégédé. Ṣùgbọ́n ẹ jẹ́ ń mú un láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ìwọ fúnra ra rẹ tó o fẹ́ sọmọ lórúkọ, irú orúkọ wo lò ń sọ? Ṣé bó ṣe ń ṣe ọ́ ló ṣe fẹ́ sọ? Ibi tí mò ń lọ kọ́ yẹn. Ibi tí mò ń lọ ó ní í ṣe pẹ̀lú àwa gangan. Irú orúkọ wo ni ìwọ fúnra ra rẹ ń pe ara rẹ? Ṣé olòṣì ló ń pe ra ẹ bó bá ti jí? Ah! Orí òun ti burú lénìí. Ẹlòmíì á tiẹ̀ máa gbéra ẹ̀ ṣépè nítorí àìní kọ́bọ̀ lápò. Àáà. Tí Yorùbá bá sọ wípé ilé là á wò ká tó sọmọ lórúkọ, ohun tí Yorùbá ń gbìyànjú láti sọ ni pé gbogbo nǹkan tó bá ti ń ṣẹlẹ̀, a gbọdọ̀ máa jẹ́ kó ní èyí tó ní ìmúṣẹ ògo nínú, èyí tó ní ìmúṣẹ ọlá nínú. Òun ni Yorùbá fi máa ń sọ bẹ́ẹ̀. Táwọn tó ní ọ́ bá ti wá wọlé tí wọ́n fi sọ̀wọ́ ní ọlá sílé, ọlá gòkè, ọlá igbá, ọlá àwo, tí ìwọ wá wọra rẹ, tí ìwọ ní ọlá ti ṣòfò dànù. Ẹ jọ̀ọ́, èwo ni ká mú nínú méjèèjì? Wíwo tí mò ń mọ̀rọ̀ lọ lénìí ni pé irú orúkọ wo lò ń pe ra ẹ? Irú èròǹgbà wo lo ní sí ara ẹ? Nídìí iṣẹ́ tó ń ṣe, kí ni èrò ọkàn ẹ? Ní àwùjọ tó ti bá ara rẹ, kí ni èrò ọkàn ẹ? Ṣé kìí ṣe pé ṣe lò ń sọ wípé èmi kẹ̀, kì í ṣe irú tiwa ló máa ń ṣe irú oríire tó tó báyìí? Mo ní àlejò lórí ètò lóore ní. Bọ́dà mi, tí a bá sọ̀rọ̀ pé irú orúkọ wo lò ń pe ra rẹ, irú orúkọ wo lò ń pe ra rẹ, kí ló túmọ̀ sí? Kí lẹ̀yin rí sí láàárín bí ìṣẹ́jú kan sí méjì?
Well, gẹ́gẹ́ bí ohun tẹ́ ti sọ síwájú, orúkọ tí àwọn òbí ń sọ wá, ó ní ṣe pẹ̀lú ètò tí Ọlọ́run ní fún ayé wa.
Bẹ́ẹ̀ ni.
Tí àwọn òbí bá sọ wípé Adéyẹmí, tí a bá tú ọ̀rọ̀ yẹn wípé Adéyẹmí, that means ó jẹ́ kó yé wa pé Adé, ọmọ aládé ni wá.
Bẹ́ẹ̀ ni, ìdílé aládé ló ti jáde wá.
Ìdílé aládé ló ti jáde wá.
Wọ́n ti wọlé kán tó sọ ọ́ lórúkọ.
Wọ́n tún sọ lórúkọ. Tó bá sọ pé Adéolú, wọ́n ti ọmọ aládé ni, ìdílé aládé ló ti wá, ẹ jẹ́ á pè ní Adéolú.
Ẹ jẹ́ á fadé pè é.
Tó bá pè ní Ọláńṣílé, bóyá ìgbà tó jáde tó dé sáyé yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ ilé kan, wọ́n kọ́ ọlá ìṣílé fún wa.
Wọ́n sílé.
So fún ìdí èyí, ẹ jẹ́ ká mọ orúkọ tí wọ́n pè wá kí a máa jẹ́ ní láti ilé, kí a má jẹ́ kí orúkọ tí wọ́n pè wá níta kó ní ipa burúkú nínú ayé wa. Because àwọn orúkọ kan wà tí wọ́n ń pè wá níta. A kàn máa bóyá àwọn orúkọ tí ò ní meaning, tí ò ní ìtumọ̀.
Orúkọ tí ò ní ìtumọ̀. Tí ò ní ìtumọ̀. Ẹ̀hẹn, inú mi ti ẹ̀dùn ní apá ibi tí àlejò mi tún ti bá mi mú un. Nítorí pé ó pín sí yẹ́lẹyẹ̀lẹ ni. Bá bá sọ wípé ilé là á wò ká tó sọmọ lórúkọ. Àwọn ní nídìí ìdílé mi, ilé ọlọ́ba. Wọ́n ní Adéyẹmí, Adéwùnmí, Adé ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n ìwọ tí wọ́n pè ládéyẹmí, tí ìwọ fúnra ara rẹ ń pe ra rẹ ní Òṣìyẹmí. Ṣé ẹ mọ̀ pé kò jọra wọn?
Kò jọra wọn.
Kò balance.
Rárá at all.
Ẹ̀hẹn. Bí Yorùbá bá pé ilé là á wò ká tó sọmọ lórúkọ, ibi tí mo dé dúró ni pé irú orúkọ wo ni ìwọ ń pe ra ẹ? Ọ̀pọ̀lọpọ̀ làwọn òbí wa sọ lórúkọ tó dáa ní ilé wa.
Sọ lórúkọ tó dáa. Ṣùgbọ́n nígbà tí a dé Èkó, a dèrè. Nígbà tí ẹlòmíì, ìgbà tí ẹlòmíì tí ẹ̀ dé Èkó, ó dèrè, ó tiẹ̀ kúkú dáa. Nígbà tí ẹlòmíì dẹ̀ tó di alárẹ̀, ó sọ̀rọ̀ ẹ̀ dìdàkudà. Bẹ́ẹ̀ dẹ̀ rí ẹlòmíì pàápàá gan, wọ́n pè é ní inú, tá bá lọ sínú ìwé mímọ́, wọ́n pe ẹlòmíì ní ọmọ ìbànújẹ́. Ṣùgbọ́n fúnra lára ẹ̀ ó sọ pé ìbànújẹ́ ò tọ́ sí mi. Bí wọ́n ṣe ń pe ẹlòmíì lóde ìbò yìí náà rèé. Ṣùgbọ́n tó wa bá da lára wa, irú orúkọ wo ni wọ́n pera ẹ̀? Ẹ dákun, ẹ̀ń tó dáa ni lọ́pọ̀lọpọ̀ ìgbà, nítorí bá a bá ṣe pera wa, bẹ́ẹ̀ náà ni wọ́n ó ṣe pè wá níta. N tó bá pera ẹ báyìí, òun làwọn èèyàn náà, bó bá ní à, èmi rè é, wá wò mí bí mo ṣe tó rè gbà ó. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn ó ṣe wò ó bó ṣe tó. Ṣùgbọ́n bó bá tún sọ wípé à, yẹpẹrẹ ni o, àwọn èèyàn ó tún fọwọ́ yẹpẹrẹ mú ọ. Ohun tí mò ń gbìyànjú láti sọ lórí ètò yìí lóore ní ni pé orúkọ tí à ń pera wa nígbà tí a bá ti dá lára wa, ó ṣe pàtàkì nínú ohun tí a fẹ́ jẹ́ lórílẹ̀ èdè, lórí ilẹ̀ ayé yìí. Ẹ dákun, bí àwọn tó wò wá, bí ilé wa bá ti sọ wá lórúkọ dáadáa, ẹ jẹ́ ká wa náà ká gbé orúkọ yẹn, ká gbé e lárugẹ. Bí ilé wa bá dẹ̀ sọ wá lórúkọ tí ò dáa,
Ẹ jẹ́ ká fi ìwà wa tún orúkọ wa ṣe.
Ká tún un ṣe, ó di dandan ká tún un ṣe. Ẹ ṣeun àlejò mi, nítorí pé ẹ wà lórí ètò, ẹ jẹ́ n fún yín láǹfààní. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé, ká fi fẹsẹ̀ rájò ká tó wá kó sí agbami ètò pẹrẹu pẹ̀lú tiyín? Orin tó bá wù yín, ìbá jẹ́ orin tiyín, ìbá jẹ́ orin èèyàn kan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí.
Ok, ẹ jẹ́ ká lọ wo Kò sólúwa lórí ilẹ̀ ayé by Tolúwaní Sing.
By Tolúwaní Sing. Ṣé fọ́nrán ẹ̀ ti wà nínú, ṣé a máa rí fídíò ẹ̀ wò?
Bẹ́ẹ̀ni, a máa rí fídíò ẹ̀ wò.
Lórí YouTube Tolúwaní Sings.
Bẹ́ẹ̀ni.
Kò sólúwa Lórí ilẹ̀ ayé.
lórí ilẹ̀ ayé.
Ó dáa, àlejò mi ní ká lọ wo Kò sólúwa lórí ilẹ̀ ayé by Tolúwaní Sings. Tá a bá padà dé, ẹ má gbàgbé gbogbo nǹkan kíkan tẹ́ ẹ fẹ́ mọ̀ pátápátá nípa àlejò mi, gbogbo ẹ̀ lẹ máa mọ̀ léni. Ẹ má ì tí lọ síbi kankan, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ó ga jù, fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi lóore ní. Orúkọ tèmi a máa jẹ́ Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ ré, ṣẹ̀rí àlejò mi tá a jọ ń sọ̀rọ̀. Wọn ò tí ì ṣàfihàn ara wọn dáadáa. Wọ́n ṣẹ̀ máa ṣàfihàn ara wọn fún wa ní lẹ́lẹ́kùnrẹ́rẹ́. Bọ́dà mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes, ma.
Ẹ rọra sá. Ẹ ṣeun fún àmọ̀ràn tẹ́ ẹ ti gbà wá nígbà tá a bọ́ sí abala ọ̀rọ̀ mọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn. Ẹ ṣeun fún àmọ̀ràn tẹ́ ẹ ti gbà wá wípé ká mú orúkọ wa ká tún ṣe, òun gangan ló lè ṣe ìwúlò fún àwa gan lórílẹ̀ alààyè. Bọ́dà mi, ẹ já ṣe báyìí, àwọn aráalé ti rí ojú yín. Bóyá lẹ́kùnrẹ́rẹ́ báyìí, ẹ wá bá mi ṣe àfihàn ara yín ní ẹ̀kúnrẹ́rẹ́, orúkọ yín, ìlú tá a ti bí yín, irú èèyàn tí brọ́dà wa Igwe Kenny tẹ̀ jẹ́.
Orúkọ mi ní ẹ̀kan sí ni Akínadé Kẹ́hìndé Adéolú, èyí tí gbogbo èèyàn ń pè ní Igwe Kenny.
Igwe Kenny.
Mo wá láti ìlú Ìbàdàn.
Ah, nílé Olúyọ̀lé.
Ọmọ Ọ̀yọ́ ni mí.
Ọmọ àjọsùn.
láti ìlú Ìbàdàn.
Bó àdúgbò yín?
Ní agboolé ilé Kólóbó ní ìlú Ìbàdàn ní Adé Ọ̀yọ́.
Ó ga nílẹ̀ ńlẹ̀ ń bí.
Ibẹ̀ la ti wá.
Ìgboro tí ẹ lọ́dọ̀ ti yín. Ọ̀dọ̀ yín ò wọnú.
Ibẹ̀ la ti wá ládé Ọ̀yọ́.
Olúwa ṣeun.
So mo jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ Ọlọ́run àti tí ó mú iṣẹ́ Ọlọ́run lọ́kùnkúndùn.
Olúwa ṣeun. Ó dáa, Igwe Kenny náà la máa pè yín lórí ètò lẹ́ni nítorí pé a mọ̀ yín sí orúkọ yẹn. Ṣùgbọ́n ẹ já ṣe báyìí, ká má tí ì síwájú ẹlẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀, ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́dọ́gbọ̀n àbí ẹ̀ẹ́dẹ́gbẹ̀fà àbí ẹ̀ẹ́dẹ́gbèje. Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni bọ́dà mi Igwe Kenny máa ń ṣe?
Ok, mo jẹ́ olórin.
Irú olórin wo? Olórin Olórin ẹ̀mí.
gospel. Olórin ẹ̀mí. Olórin ẹ̀mí ni mo jẹ́. A máa ń kọrin ẹ̀mí because iṣẹ́ tí Ọlọ́run rán wa nìyẹn.
Bẹ́ẹ̀ni, ẹ bá ti ń gbọ́
Ó ní ẹ lọ sí gbogbo ayé kí ẹ lọ wàásù ìyìn rere. Àwọn kan ó fi ọ̀rọ̀ rán wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan ó fi orin rán wọn. Bẹ́ẹ̀ àwọn kan ó fi eré orí ìtàgé rán wọn. So oníkálukú ló ní ipa tí ó fi ń jí iṣẹ́ Ọlọ́run lórílẹ̀‐èdè ayé.
So nípa tiwa, iṣẹ́ orin kíkọ òun ni àwa ń ṣe.
Iṣẹ́ orin nípa tiyín, iṣẹ́ orin lẹ mú tẹ́ fi ń jíṣẹ́ fún Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Irúfẹ́ iṣẹ́ mi ò lẹ tún máa ń ṣe lẹ́yìn iṣẹ́ orin?
Ok, mo jẹ́ printer, àwọn tó ń tó ń tẹ̀wé, àwọn tó ń ṣe ẹ̀bùn fún àwọn ènìyàn, àwọn ẹ̀bùn bíi àwòrán tí ó máa tóbi, àwọn ẹ̀bùn Picture frame, gift items, gbogbo àwọn orúkọ tó fẹ́ ṣọjọ́ bí, tẹrù, bẹ́ẹ̀ ni.
Tó ń tẹ ìwé. Picture frame. Gift items, gbogbo bí àwọn tó bá fẹ́ ṣọjọ́ bí, ẹ̀yin máa bá wọn ṣagbátẹrù àwọn nǹkan tí ẹ lè fún wọn.
Fún wọn tó lè fún àwọn tó ń ṣọjọ́ bí, àbáwọn tó ń ṣe marriage, tó ń ṣe ètò ìgbéyàwó, tó fẹ́ kómọ jáde, èèyàn tó fẹ́ print ìwé fún àwọn ọmọ school.
Ó dàbí souvenirs.
Souvenir, ẹ̀hẹ́n.
Ẹ̀hẹ́n, ẹ máa ń ṣe souvenirs fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ó dà ẹ, ó dà mí, Igwe Kenny, ẹni ẹ jẹ́ olórin ẹ̀mí. Tí ẹ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí, ó ti tó ọdún mélòó?
Tí a ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí, a ti tó bí, tí ó bá ti wọ 20 ọdún tá ti wà nídìí ẹ̀, because
A ti súnmọ́ bí ò bá wọ̀.
Tí ó bá ti wà, á ti súnmọ́. Àti official ní Professionally, a ti bẹ̀rẹ̀ bí ọdún 15 sẹ́yìn.
Professionally. Ọdún 15 nídìí iṣẹ́ orin ẹ̀mí professionally.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ n bèrè báyìí, ní bí ọdún 15 sẹ́yìn yẹn, kí ni àwọn nǹkan tẹ́ ẹ rí, kí ni àwọn àpẹẹrẹ tẹ́ ẹ rí tẹ́ ẹ fi wò pé ẹ nílò láti mú iṣẹ́ orin ẹ̀mí lọ́kùnkúndùn?
Àwọn àpẹẹrẹ tí a rí ni pé
Tí ẹ rí, tí a rí kọ́ ò, tẹ́yìn rí. Àpẹẹrẹ tí mo rí.
Tí mo rí, ok, tí èmi rí.
Àmọ́ fẹ́ wà bí ẹ pọ̀ ni tẹ́ ẹ jókòó sórí ìjókòó mi kí n wò ká àwọn wo ló tún kù.
Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí máa pọ̀.
Ẹ Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwọn tó fi iṣẹ́ rán wa nìyẹn. So àpẹẹrẹ tí mo rí ni pé nígbà tí Ọlọ́run fi ìṣípayá hàn mí wípé mo pè ẹ́ láti kọ orin ẹ̀mí, mo wò ó pé à kò ṣeé ṣe kí n kàn déédéé kó gìrì pé mo fẹ́ máa kọrin. Mo ní láti bẹ̀rẹ̀ láti ibì kan. So mo bẹ̀rẹ̀ láti ẹgbẹ́ akọrin, láti máa kọrin ní church. Àwọn àjọ wà ní ilé ìjọsìn. Mo lè kọ orin ìbẹ̀rẹ̀ ìsìn, mo lè kọ orin anytime tó bá ní kí n kọrin, màá kọrin. Ṣùgbọ́n mo wá wò pé ok, mo ní láti tẹ̀síwájú. Mo bá àwọn ènìyàn ṣiṣẹ́. Mo ṣe légbè lẹ́yìn àwọn ènìyàn.
Mo bá àwọn ọ̀gá lọ́gàá ṣiṣẹ́.
Mo bá àwọn ọ̀gá lọ́gàá ṣiṣẹ́. Mo ṣe légbè lẹ́yìn wọn láti ní ìmọ̀ sí. Láti ní ìmọ̀ sí, láti mọ àwọn ìgbésẹ̀, àwọn ìhùwàsí, ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì nídìí iṣẹ́ orin.
Láti lè mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì nídìí iṣẹ́ yìí.
Kó má ṣe pé ọkọ̀ ní kéré èèyàn pé ẹni yìí ṣe kò dẹ̀ ṣe ní ọ̀nà tó tọ́. Èèyàn gbọ́dọ̀ gba ìmọ̀ lọ́tùn, gba ìmọ̀ lósì, kó wá kó jọ, kó wá wò pé à bí èmi náà ṣe fẹ́ ṣe tèmi lélẹ̀.
Ó ṣe pàtàkì.
So àwọn àpẹẹrẹ tí mo rí nìyẹn tí Ọlọ́run dẹ̀ fún mi ní ìtọ́sẹ̀ wípé tẹ̀lé ọ̀nà báyìí, tẹ̀lé ọ̀nà báyìí. Mo dẹ̀ tẹ̀lé àwọn ọ̀nà yẹn. Ọlọ́run dẹ̀ tẹ̀lé mi láti rin àwọn ìrìnàjò yẹn àti láti ṣe àṣeyọrí nínú ẹ̀. So èyí ló fún mi ní ìgboyà wípé mo lè ṣe iṣẹ́ yìí torí pé Ọlọ́run wà pẹ̀lú mi.
Níbi ọdún 15 sẹ́yìn tẹ wá mú professionally.
Bẹ́ẹ̀.
Ní ọdún 15 sẹ́yìn tẹ mú professionally yẹn, kí ni àwọn àpẹẹrẹ tẹ rí tẹ́yìn fúnra yín fi mọ̀ pé à, mo ti mú iṣẹ́ yìí professionally?
Mo rí pé ìgbà tí mo bá wà ní ibi tí mo ti fẹ́ lọ kọrin, tí mo dẹ̀, mo máa ń ní ìtẹ́wọ́gbà. Mo máa ń ní ìtẹ́wọ́gbà láwọn ibi tí n bá ti lọ láti lọ kọrin.
Láti lọ kọrin.
Mo tiẹ̀ máa ń ní ìtẹ́wọ́gbà tó fi jẹ́ wípé wọ́n á tún ní láti fẹ́ pè mí padà wá.
Wow.
Ẹ wá kọrin padà, a tún máa padà wá.
Ẹ tún máa padà wá lọ́jọ́ báyìí báyìí o.
Bóyá bí ẹ̀ẹ̀mẹ́ta, bí ẹ̀ẹ̀mẹ́rin, àbí lọ́dún méjì, after ọdún 2 màá tún lọ. So àwọn ìdí, àwọn nǹkan tí mò ń rí nìyẹn tí mo mọ̀ pé,
Ó tó ká mú iṣẹ́ yìí ní Ọlọ́run ló rán wa lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
A sá wọnú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ jẹ́ ń ṣe báyìí. Igwe Kenny, ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ní jẹ́ orúkọ yìí nídìí iṣẹ́ orin táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fi pè yín, kí ló ṣe bá dé?
Bí Igwe Kenny ṣe bá dé, mo ṣiṣẹ́ pẹ̀lú àwọn olórin ẹ̀mí tó kọ Kò sọ́ba bí rẹ̀, kò sí baba bí rẹ̀, kò máa sọ Ọlọ́run bí rẹ̀, Igwe.
Àwọn Midnight Crew.
Midnight Crew. Mo ṣiṣẹ́ pẹ̀lú wọn bí ọdún Bí ọdún 10.
Ẹ bá wọn ṣe légbè?
Mi ò ṣe légbè lẹ́yìn wọn. Mò ń ta CD wọn. Mò ń ta CD wọn ní àwọn ibi tí wọ́n ti ní iṣẹ́ ìránṣẹ́. Mo lè tẹ̀lé wọn lọ síbẹ̀ pé à, ó yá o, èmi ni mò ń wà ní in charge CD wọn o, ẹ wá ra CD o, tó bá ti parí.
Ṣùgbọ́n wọ́n mọ̀ pé ẹ̀ ń bá wọn ṣiṣẹ́.
Wọ́n mọ̀. Mo máa ń, èmi tó bá ti ní iṣẹ́ ìránṣẹ́ fúnra wọn náà máa pè mí pé à, ibi báyìí là ń lọ léde o, ó yá.
Wá lọ tajà o.
ìwọ lọ wá lọ Tajà ńbẹ̀. So CD yìí ni mò ń tà nígbà tí Igwe jáde nígbà yẹn. So Igwe yẹn ni mò ń tà. Ó wá ní aṣọ kan tí mo máa ń wọ̀ nígbà yẹn. Wọ́n kọ Midnight Cruise síwájú ẹ̀, wọ́n wá kọ Igwe sẹ́yìn ẹ̀. So anybody tó bá ti rí orúkọ yẹn lẹ́yìn mi, á kàn máa pariwo "Igwe, Igwe, Igwe", tó fi mọ́ ibi tí mo ti ń jọ́sìn gan, àwọn ọmọ kékeré bẹ̀.
Wọ́n tẹ̀ wọ́n á mọ wọ́n mọ tí Igwe gan bá dé mọ́.
Igwe, Igwe ló ń pè mí. tó bá dé. So mo wá wò pé Ọlọ́run, ṣé kíní ilé wọnú ara wọn? Mo ṣàgbàdúrà. Òun ni mo ṣe pé ok, orúkọ mi jẹ́ Kẹ́hìndé. Tó bá máa pè wá ní Kẹ́nì, ẹ̀hẹ́n, ẹ̀ ó yá, ẹ jẹ́ ká mú méjèèjì papọ̀.
Ká kó Bẹ́ẹ̀ ni, ọba, bàbá àgbàlagbà.
Igwe jẹ́ ọba. Ọba ni, Bàbá ọba, ẹ̀hẹ́n. So mo wá wò pé, ah, ẹni tó bá ní ìríran láti jẹ́ olórí, ok, mo fẹ́ pera mi ní ọba. But ọba kan wà tó tún ju ọba lọ, which is ọba àwọn ọba. So èmi fẹ́ jẹ́ representative ẹ̀ láyé. So mo á mú pọ̀ mọ́ orúkọ pé ok, kì í ṣáà ń ṣe orúkọ ìta, orúkọ Ọlọ́run ni ẹ jẹ́ mú papọ̀.
Bó ṣe di Igwe.
Òun la ṣe ń pè mí ní Igwe Kenny.
Igwe Kenny. Ṣé ẹ mọ̀ pé mo rí nǹkan kan yọ nínú àkàwé àbí ìtàn kékeré tẹ́ rọra sọ̀kalẹ̀ yìí? Ṣé ẹ mọ̀ wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè yín ní orúkọ Igwe nípasẹ̀ yìí pé ẹ gbé, kí n má sọ pé iṣẹ́ oníṣẹ́, iṣẹ́ àwọn èèyàn kan, ẹ gbé wọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tiyín, ẹ dẹ̀ ń ṣe tọkàntara, torí tẹ́ ẹ bá ṣe tọkàntara, kò ní ṣeé ṣe káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fi orúkọ irú ábọ̀mù yẹn pè yín, tó fi wá di nǹkan tí gbogbo àgbáláyé ti máa ń sọ, "Igwe o, Igwe o, Igwe o, bó ló tún lọ?" Ó túmọ̀ sí pé tá a bá ti ń sọ̀rọ̀, ó yẹ ká máa rí ẹ̀kọ́ kọ́ ń bẹ̀. Gbogbo ibi tó bá ti irú ìwọ̀nba nǹkan tó rọra ṣẹlẹ̀ yẹn, ẹ̀yin ò gan wá mọ̀ pé ó máa fi mú orúkọ, ló máa fún ẹ̀yin gangan ní orúkọ tí ẹ wá máa fi máa pera yín títí láíláíláíláí. Tó bá jẹ́ lómi, á ní ibi tó bá tẹ̀ tí ń bá wọn ta nǹkan tó ń tà gan láti máa sọ pé kí ni, ṣé mo wà lára wọn ni? Ẹ má pè mí ní Igwe wọn o, ṣé mi ní Igwe? Àdúpẹ́ fọlọ́run. Mo ń fẹ́ lè ṣí wa létí gbogbo yín tẹ̀ wá ń lé pátápátá yìí pé gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa ṣe tọkàntara, nítorí pé a mọ ibi tó ti máa wúlò fún wa lẹ́yìn wa ọ̀la. Bọ́dà mi Igwe Kenny, ní ìdí iṣẹ́ orin, ṣé ẹ ti ṣe àwọn àwo orin, album?
Ẹ mo ń lórí ti album, mo ní fọ́nrán orin kan níta tó jẹ́ ẹyọ kan, single.
Single.
Tí àwọn èèyàn ń pè ní single, mo ní níta, but mo tí ì ṣe àkójọpọ̀ ẹ̀.
Ẹ tí Kójọpọ̀.
Kò di album.
Àwọn ṣé single ẹyọ kan náà lẹ ṣì ní àbí single?
Mo ṣì ní.
Kí ni àkórí single náà?
Ìrànlọ́wọ́.
Ìrànlọ́wọ́. Ṣé ẹ ti ṣe fídíò ẹ̀ ni?
Mi ò tí ì ṣe fídíò ẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe fídíò ẹ̀.
Ẹ ṣe release yẹn as single.
Single.
Ìrànlọ́wọ́. Ẹ já ṣe báyìí, ṣé ẹ máa kọ díẹ̀ fún wa nígbà tẹ́ ẹ tí ì ṣe fídíò ẹ̀, ká tí ẹ gbọ́ lára ẹ̀ lórí ètò?
Mo lè kọ́.
Ó yá, ẹ já gbọ́.
Mo gbójú mi sókè sí ọ, ìwọ ni ìrànlọ́wọ́ mi. Ìrànlọ́wọ́ aláìlènìyàn, dìde ràn mí lọ́wọ́ o. Mo gbójú mi sókè sí ọ, Ìwọ ni ìrànlọ́wọ́ mi.
Àtẹ̀mí bàbá.
Ìrànlọ́wọ́ aláìlènìyàn, dìde ràn mí lọ́wọ́ o. Iṣẹ́ ọwọ́ rẹ ni mo jẹ́, erùpẹ̀ ọjọ́ sí tó fẹ́ mi gbèrò.
Bẹ́ẹ̀ni.
Àṣìṣe àmọ̀kọ́ ni mo jẹ́, ìwọ ló dá mi fún ìdí pàtàkì.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bá ò rẹ́ ní bàlà àti dìde àlè o, a máa pẹ́. Alárùn ọjọ́ sí Bẹ́sáìdà tí ó lè rìn, ó kúkú gbé dìde. Ìrànlọ́wọ́ aláìlènìyàn, dìde ràn mí lọ́wọ́ o.
Ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan, dìde ràn mí lọ́wọ́ o. Ó dáa, bọ́dà mi, ìrànlọ́wọ́ yìí, ọdún wo lẹ gbé jáde?
2000 and ọdún tó kọjá, 2022.
2022.
Bẹ́ẹ̀ni.
Kí ni inspiration tó wà behind orin? Nítorí pé orin tó ní ìmísí tó dáa ni.
Nígbà tí ọ̀rọ̀ tí mo dé láti program kan tí mo lọ ní ọdún tó kọjá, mo wà ní inú ilé, mo kọ̀ wọ́n pé kíá, ó yẹ kí n ní ohun èlò kan tó tẹ̀ máa fi yin Ọlọ́run nínú ilé. Mo lọ sí Alábà, mo wá lọ ra dùrù tuntun.
Keyboard.
Keyboard. Dùrù yìí là ń play nílé lọ́wọ́. Tí mò ń play ẹ̀, tí mò ń tá ń play, a kàn tí ẹ̀ ń test ẹ̀ lọ́wọ́ pé okay. So àwa ń fi àwọn beat kọ̀ọ̀kan ṣeré lórí ẹ̀. So bí orin yẹn ṣà ṣe wá, a ṣà ń ṣeré, mo wá gbàdúrà sí orin yẹn. Ọlọ́run wá sọ wípé ohun tí a nílò ní àkókò tí a wà ní ìgbà yẹn, òun ni kí Ọlọ́run ran Nàìjíríà lọ́wọ́. Àti individual, Kó ràn ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́.
Kó ràn wá lọ́wọ́.
Nǹkan tá a bá wo ìrànlọ́wọ́ tí láti nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú, a lè, kò sí ìrànlọ́wọ́ kankan tí wọ́n ní láti ṣe fún wa.
Bẹ́ẹ̀ni. Kò sí.
Tá bá dẹ̀ wo ìrànlọ́wọ́ tí àwọn ènìyàn tó wà ní agbègbè wa náà, kò sí. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run bá rán mi sí, tí Ọlọ́run bá rán wọn lọ sí wa, òun ló ń ṣe wá láàánú. So tí Ọlọ́run bá ti rán ènìyàn sí wa, so àdúrà yẹn ni pé kí a gbàdúrà kí Ọlọ́run rán aláàánú yẹn kó rán sí wa.
Ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan, kó rán sí wa.
Bẹ́ẹ̀ni.
Ó dà, ṣé ẹ̀ ń gbìyànjú láti tún ṣe bóyá single mi ní kò pẹ́ kò pẹ́?
Bẹ́ẹ̀ni, à ń gbìyànjú láti kó eléyìí tí àwọn olóyìnbo ń pè ní praise medley jọ, tí a tẹ̀ ti ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Ẹ ti ń ṣiṣẹ́ lé lórí.
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo ni ká máa retí ẹ̀?
Mo mọ̀ pé kí ọdún yìí tó jálẹ̀ lágbára, a máa ṣe lágbára.
Ọdún yìí tó parí. Ọlọ́run á ṣe nírọ̀rùn, á ṣe é ṣe.
Àmín,
Á ṣe é ṣe. Ẹ jẹ́ á ṣe báyìí ná. Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ bá yín sọ. Ká tó fẹ́ dé òkè lọ́hùn náà lẹ́ẹ̀kan sí i. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fẹsẹ̀ rájò?
Ẹ jẹ́ ká wo Mo Ríre by Mike Abdul.
Àwọn bọ́dà yín náà nù. Mo sì fẹ́ wá béèrè béèrè kan tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n ó ti ń yé mi báyẹn. Wá gbọ́, ó yé mi bọ̀. Mo Ríre, Mike Abdul, ká fi fẹsẹ̀ rájò ńlé. Tí a bá padà dé, ọ̀rọ̀ ṣì pọ̀ tèmi àti àlejò mi tá jọ máa sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣẹ̀ wà lórí Kaftan Television Yorùbá tìyín. Gbogbo ibi tí ọwọ́jà iléeṣẹ́ Kaftan Television Yorùbá tẹ́ dé lórí StarTimes jákèjádò Ọ̀ṣun, Oǹdó, Ìbàdàn, Ògùn, ní diaspora gbogbo, Togo, Cotonou, ìlú òyìnbó, ìlú ọba, gbogbo yín pátápátá náà ni mò ń kí wípé a kú òwúrọ̀ lọ́dẹ̀, ọ̀dẹ̀ òdùn bí. Èmi àti àlejò mi Igwe Kenny, gbajúgbajà ọ̀kan gbòógì lára àwọn olórin ẹ̀mí ilẹ̀ yìí tí Ọlọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́, tí ó sì tún máa gbà fún síwájú àti síwájú sí i. Àwọn náà la jọ wà lórí ètò lẹ́ni. Bọ́dà mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣé ma.
Àwọn ará ilé wọn ń kó yín jẹ rush rush.
Ẹ ṣé o.
Wọ́n bá tiẹ̀ mú láti ibi ìgò yín, wọ́n á lọ síbi designer yín yìí.
Ẹ ṣé o.
Àwọn ará ilé, bọ́dà mi ní ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ṣùgbọ́n ilé ti kún àbí? Mi mọ̀ mọ̀. Mi mọ̀ mọ̀. Ó dáa, ẹ jẹ́ á ṣe báyìí nídìí iṣẹ́ orin ẹ̀mí láti bí ọdún 15. Kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé, bóyá ìrírí yín lẹ́nu iṣẹ́ yìí?
Ìrírí pọ̀ because torí pé tí Ọlọ́run bá rán èèyàn níṣẹ́, ó máa ń fi àwọn nǹkan fi dán èèyàn wò wípé ṣé o lè dúró tí àwọn kìnì yẹn bá dé. Ìwọ ló máa wò pé, à, tikútìyè ni mo gba iṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
So àwọn ìdánwò yẹn ni ìgbà tí a máa lọ fún iṣẹ́ ìránṣẹ́. Tá bá ti ṣe tán, kó sọ pé, à, Ọlọ́run á rán yín lọ́wọ́.
God bless. Ẹ kúnlẹ̀, ẹ kúnlẹ̀. Ah, Igwe Kenny, that was powerful. Ìyẹn lágbára gan.
Ọlọ́run á rán yín lọ́wọ́. Kí n dẹ̀ kó àwọn bíi 10 dání.
Kábíyèsí.
Ah, a lè fẹsẹ̀ rìn láti ọ̀nà jíjìn délé. Torí pé lè má sí, torí kò sí owó tá a máa fi wọ mọ́tò délé. Akọ ẹja àjà máa lọ.
Bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ rìn.
A máa fẹsẹ̀ rìn.
Ìrírí ni.
Ibi tá a bá lè wọ mọ́tò dé, a wọ mọ́tò dé bẹ́ẹ̀. Ibi tá a bá
lè fẹsẹ̀ rìn, ẹ fẹsẹ̀, ẹ jẹ́ àṣà, ẹ jẹ́ àṣà yẹn ọmọ iṣẹ́.
Ó ní alẹ́ ọjọ́ kan tí a lọ fún iṣẹ́ ìránṣẹ́.
Èmi ò tẹ̀lé Jésù.
A ní iṣẹ́ ìránṣẹ́ ọjọ́ méjì lẹ́ alẹ́ ọjọ́ yẹn. So àwa láti Láti Dọ̀pẹ̀mú sí ilé pákó, pákó lọ́nà Ìyànà Ìpájà.
Lórí Pákó.
A bá wọ mọ́, a ní iṣẹ́ ìránṣẹ́ yẹn, a parí ní aago 12 òru. A ní ká máa lọ sí kejì. Àwa ń fẹsẹ̀, èmi àti drummer mi, àwa ń fẹsẹ̀ rìn lọ lójú títì. Díẹ̀ ló kù káwọn ọlọ́dẹ yìnbọn fún wa. Àwa pariwo, "Ẹ má yìnbọn o, à ń lọ fún Wọ́n sọ
Níbi tẹ́ ẹ ti kúrò, wọn ò tiẹ̀ sọ pé kẹ́ ẹ gba owó ọkọ̀. Ẹ sì ti ṣẹ́gun ṣẹ́gun ṣẹ́gun.
A ṣáà tẹ̀síwájú, àwọn ọlọ́dẹ wá wá bá wa níbi tá a ti ń rìn pé, "Ah, kí ló ṣẹlẹ̀?" A ní à ń lọ sí ọ̀kan yẹn ní program kan là ń lọ bẹ́ẹ̀, àwọn tó dẹ̀ fẹ́ gbé wa wọ́n ń bọ̀ lọ́nà. Bá àwọn ọlọ́dẹ ló sì wá dé ṣọ́ọ̀ṣì tá à ń lọ lálẹ́ ọjọ́ yẹn.
Láti ẹ̀ wo ṣọ́ọ̀ṣì tẹ́ ń lọ, abẹ́ ń parọ́ ni.
Àbí wọ́n sì wá débẹ̀. So àwọn challenges, ìrírí tó ti pọ̀ jù láti rí mbẹ̀ ní ká lọ fún iṣẹ́ ìránṣẹ́ kí àwọn tí wọ́n fẹ́ lò bẹ́ẹ̀ má dáa.
Ìyẹn tún lágbára o. Yóò wá máa dún Dùn gbágbá dùn gbá dùn gbágbá dùn gbá dùn gbágbá.
Kó má da, a ṣáà máa lò bẹ́ẹ̀. A ṣáà máa lò bẹ́ẹ̀. Àbí kó tiẹ̀ má sí rárá.
Àbálágolo.
A máa fàtẹ́wọ́ gbé. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run gbà fún Wọ́n ní sọ fún wa o.
Wọn ò dẹ̀ ní sọ fún yín kán tó pè yín pé àtẹ́wọ́ lẹ máa pa o, Ẹ múra àtẹ́wọ́ bọ̀ o.
Pa o. Wá débẹ̀ tán, àárí gbogbo tán ní àní lè padà pé torí pé no, àwa kọ́ a lè ṣerúṣẹ́ báyìí, à fẹ́ ṣe bí kọ́ Ọlọ́run ló rán wa. Ó dẹ̀ ní ká lọ ṣe ni. So à á ṣe é, tá a bá ṣe é tán, à kúrò bẹ́ẹ̀. Ìyẹn ò ní ká má fi taratara ṣe.
Ṣe.
À á fi ti ara tara, à á fi tẹ̀mítẹ̀mí wa ṣe pé torí pé ẹni tó ń ṣiṣẹ́ bank kò ní fẹ́ ṣe mistake kó má bàa gba query. So àwa náà ká mọ̀ pé iṣẹ́ tá à ń ṣiṣẹ́ àpá má bàa gba query.
Má bàa ṣe costly mistake.
So káwa náà má bàa gba query lọ́dọ̀ Ọlọ́run, a fẹ́ ṣe pé a fẹ́ fi tẹ̀mí wo tẹ̀mí wa ṣe. So èyí ló fún wa ní àǹfààní láti máa tẹ̀síwájú, láti máa ní àwọn ìrírí, láti máa kó gbogbo ẹ̀jọ́ pé tá a bá lọ báyìí o, tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ o, ẹ jẹ́ á ṣe báyìí. Tá a bá lọ báyìí, tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, ẹ jẹ́ á ṣe báyìí. So that a lè fún wa ní nǹkan tá a fẹ́. So tá a bá ní àwọn ìrírí yẹn, kò ní àní dàgbàsókè.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ ní débi tẹ́ ẹ dé yìí lọ́jọ́ tèmi. Ìwúrí ńkọ́ nídìí iṣẹ́ orin?
Ti ìwúrí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tí Ọlọ́run ràn wá lọ́wọ́ dé.
Olúwa ṣeun.
Àti mo ti lọ fún iṣẹ́ ìránṣẹ́ ní ọjọ́ kan tí a dẹ̀ parí. Nǹkan tó yẹ kán fún wa ní ibi tó yẹ ká ti lọ ṣiṣẹ́ ìránṣẹ́, wọ́n fún wa, wọ́n dẹ̀ ní okay tó kù àwọn máa send ẹ̀ sí wa. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, bá ṣe ń jáde bọ̀ nínú ṣọ́ọ̀ṣì yẹn, èèyàn kọ́kọ́ sáré wá bá pé, "Ah, mo máa like iṣẹ́ ìránṣẹ́ yín gan.
Kábíyèsí. Abẹ́rẹ́ Ọlọ́run.
Ó jẹ́ ìbùkún fún mi. Iṣẹ́ ìránṣẹ́ yín jẹ́ ìbùkún fún mi. Ẹ jẹ́ fún mi ní account number yín wá."
Ẹ mú account number wá. Kábíyèsí, irú àwọn iṣẹ́ ìránṣẹ́ ń
Ó dẹ̀ send time, ọ̀nà ìgbà mẹ́ta ohun tó yẹ kán fún wa nídìí iṣẹ́ ìránṣẹ́ yẹn.
Nǹkan pilẹ̀ táwọn ilé ìjọsìn pilẹ̀ fẹ́ fún yín.
Pilẹ̀ fẹ́ fún wa.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Ìlọ́po mẹ́ta ẹ̀ lẹ́ni yìí fún wa. Ìyẹn lọ bẹ́ẹ̀. Àìmọye ìgbà tó yẹ pé a máa lọ fún iṣẹ́ ìránṣẹ́ tí ṣọ́ọ̀ṣì tá tẹ̀ tí rò pé bóyá ìjọ kékeré ni wọ́n ṣàjẹ́ a lọ. Wọ́n á ṣe àwọn nǹkan tó yẹ pé ní okay, ọjọ́ tí a gba iṣẹ́ ìránṣẹ́ ní ìlú Ìlọrin, ní ìlú Àkúrẹ́, àwọn ohun tí wọ́n kó jọ láti fi tọ́jú wa.
Wọ́n á ṣe dáadáa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ràn wá lọ́wọ́ nídìí ní àwọn ọ̀nà yẹn.
Gbogbo àwọn yẹn náà ló tún máa sọ wípé, "Ah, ìpè mi pè mí."
Àṣẹ ti jáde.
Ìpè yìí pè mí o.
Ó pè wá o.
Kó ṣe gbogbo ìgbà náà la máa ṣe God bless you. Ẹ tí ẹ jà lọ sí apá God bless you yẹn. Kí ni ẹ rí pé a lè rí ṣe sí tí a fi lè dín ọwọ́ God bless you kù fún àwọn olórin ẹ̀mí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀?
Mo fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, wọ́n ní the God bless you yẹn láti fi gòkè. Tí ò bá gba God bless you, o ò ní mọ̀ pé lóòótọ́ lọ́lọ́run pè ẹ́. So gbogbo oníkálukú ló ní láti pass through àwọn ìrìn àjò yẹn. Ẹni tó gòkè lénìí, òun náà ti pass through ẹ̀.
Ó túmọ̀ sí pé ọjọ́ abágùn kọ́ là ń kọ́ ọ̀run.
Ó ti kọjá. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ lọ sí di music business, nítorí ẹ ti bá àwọn tán nímọ̀ nípa music business ṣiṣẹ́ dáadáa, bẹ́ẹ̀ sì ti ń sọ̀rọ̀ pọ̀ láti ilẹ̀. Bàbá pé kí lẹ rí sí kí olórin ní label àti àwọn tó máa jẹ́ label tó máa kójọ lábẹ́?
Ṣé ẹ̀yin rò pé kéèyàn kí olórin bíi tiyín báyìí kẹ́ ẹ ní label ó dáa ju kẹ́ ẹ dá dúró lọ?
Níní label nídìí iṣẹ́ orin, àfihàn àwọn kan bẹ́ẹ̀, àfihàn àwọn kan. Níní label yẹn, ó túmọ̀ sí pé bóyá, ah, ok o, mo ti lè dá dúró, mo dẹ̀ ní láti kó àwọn kan, gbé àwọn kan dìde Látara mi, àrùn àwọn kan bẹ́ẹ̀.
dìde látara mi.
But nípa tèmi, àìtí fún mi ní oore ọ̀fẹ́ yẹn.
Èmi kàn sọ pé bí irú yín báyìí, ká pé ẹ ní àwọn kan tí wọ́n ń ṣagbátẹrù yín, tó ń ṣonígbọ̀wọ́ yín, Igwe Kenny, ó yá, nìṣó ká lọ ya fídíò, nìṣó ká lọ record orin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kán jẹ́ record label fẹ́yìn, tàbí kẹ́ ẹ dá dúró fúnra yín pé mi ò fẹ́, mi ò ní ìdí record label, èwo lẹ̀yin rò pé ó dáa jù?
Wá lọ. Fún èmi, mo méjèèjì ló dáa. Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀, méjèèjì ló dáa, because àwọn yẹn náà tún máa ń ran iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́. Tó bá sọ pé wọ́n fẹ́ dá dúró, lóòótọ́ o lè dá dúró kọ́lọ́run ràn ẹ́ lọ́wọ́. Dídá dúró ẹ lè jọ, o lè wò pé òkè Olúwa, ìrànlọ́wọ́ tiẹ̀ ni mo nílò, mi ò nílò ìrànlọ́wọ́ But ènìyàn náà lọ́lọ́run máa rán sí ẹ.
Ó lè lọ pẹ́.
So àwọn tó ní ẹ, mi ò ní wọ́n ní láti fi gbé àwọn ènìyàn náà dìde náà ni. So oníkálukú ló fẹ́, ló ní oore ọ̀fẹ́ láti bóyá mo fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú ẹni báyìí láti jẹ́ kẹ́ni gbé mi dìde o. And ó tún wá túmọ̀ sí bí ẹni yẹn tún ṣe ní, bó tún ṣe ní owó lápò sí. Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀.
Bí label yẹn ṣe, bí búròjì ṣe pọ̀ tó.
Tó. Àwọn label míì ti pa ògo mọ́ àwọn ẹlòmíì lára.
Nítorí pé
Nítorí pé wọ́n wò pé ẹ̀ẹ́ tá a bá ní kó lọ kọrin níbi báyìí báyìí, tá a gba iye báyìí lórí ẹ̀, tá a bá fún ẹ ní iye báyìí, tá a bá ti rí pé a fún ẹ ní iye báyìí, ó wá ń gapá, o ò fẹ́ bá a ṣe mọ́. Wọ́n á bá ẹ jẹ́ níbi tí wọ́n gbé ẹ lọ yẹn, wọ́n lè má pè ẹ́ mọ́ bẹ́ẹ̀. Wọ́n lè má pè ẹ́ mọ́ bẹ́ẹ̀ rárá mọ́ pé à, ok o, à, ẹni báyìí báyìí ló jẹ́ ká mọ ẹni báyìí báyìí, so a pè mọ́.
Torí èmi tiẹ̀ fẹ́ bèrè pé kí ló máa ń fà á tí òkú pẹ́ńtùká tètè máa ń bọ́ sáàárín label àti àwọn olórin tí wọ́n bá kó sábẹ́.
Ọ̀rọ̀ owó náà ni. Ọ̀rọ̀ owó náà ni. Ọ̀rọ̀ owó ni, because tí label bá tó bá kọ sínú wípé ọdún báyìí ni mo fi fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, tí ẹni tí ó dẹ̀ ń bá ṣiṣẹ́ tí ò rí owó nínú ẹ̀, á wò pé, "Ah, láàárín ọdún tí mo fi bá ẹni báyìí ṣiṣẹ́, mi ò rí nǹkan kójọ, mi ò rí nǹkan kan kójọ. Kí wá láǹfààní, kí wá láǹfààní iṣẹ́ tí mo ń ṣe?"
A dẹ̀ ń ṣiṣẹ́. A dẹ̀ ń lọ show.
A dẹ̀ ń lọ show.
A dẹ̀ ń ṣe oríṣiríṣi.
A dẹ̀ ń ṣe oríṣi, à ń shoot fídíò, à ń ya gbogbo ẹ̀. Síbẹ̀síbẹ̀, èmi tí mo wá jẹ́ olórin gangan, mi ò rí nǹkan kan kójọ nídìí iṣẹ́ kínní. Better kí wá kí n lọ jókòó ara mi fúnra mi, kí n máa push ara mi, kí n máa tira mi síwájú.
Ìyẹn tẹ̀dẹ̀ máa ń da, torí nígbà tó ń tọ̀hún yẹn bá bẹ̀rẹ̀, yóò rí i pé kò rọrùn láti ya fídíò, kò rọrùn láti record, kò rọrùn láti ṣe oríṣiríṣi. Nítorí irú èyí náà lẹ sọ, ọ̀pọ̀lọpọ̀ ministration lẹ máa lọ, tẹ máa gba God bless you. Ṣùgbọ́n tí irú label bá wà, wọ́n á sanwó fún Wọ́n á sanwó fún ẹni tó Manager, wọ́n á sanwó fún gbogbo band crew tẹ kó dání, àti ìwọ gan wọ́n á tún sanwó fún ẹ.
Label. Manager.
Bẹ́ẹ̀ dẹ̀ rèé, bóyá ibi tí wọ́n lọ, ibi tó nǹkan tán tiẹ̀ san kò tó nǹkan kan.
Kò tó nǹkan.
Èmi máa ń wò pé ó máa ń yẹ kí understanding tó dáa kó máa wà láàárín record label àti olórin, kó má bàa máa síjà.
kó wà àti Síjà.
Kódà a máa sọ yẹn ní ọjọ́ mìíràn, ọjọ́ rẹ̀. Igwe Kenny, tá a bá ń sọ̀rọ̀ iṣẹ́ orin, iṣẹ́ orin ẹ̀mí ní agbègbè ibi tá a wà yìí, ṣé ẹ̀yin rò wípé ní bí ọdún 5 sẹ́ni, gbèdéke wo ni iṣẹ́ orin ẹ̀mí máa wà tó máa yàtọ̀ sí èyí tó wà nísìn?
Gbèdéke tí mo rí ni pé a ti ń jẹ́ kí àwọn tí ó ń gbọ́ wa kó gba iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ wa.
Ọ̀rọ̀ rèé.
A ti ń wò pé àwọn yẹn gangan ni ènìyàn.
Ó yá.
Èyí táwọn olóyìnbó pè ní fans. Àti ò pé àwọn tó fẹ́, nǹkan tó fẹ́ gangan la fẹ́ ṣe, nǹkan tó ń trend.
Nǹkan fẹ́ gangan la fẹ́ ṣe.
Tó ń lọ lọ́wọ́, òun la fẹ́ ń ṣe.
Oya TikTok,
Nǹkan tó ń lọ lọ́wọ́. So a ti wò pé Ọlọ́run kò ní orí kò ní a fẹ́ bu iyì ọlá yẹn fún Ọlọ́run mọ́.
gbogbo TikTok.
So à ń bu ọlá yẹn fún àwọn tó ń tẹ̀lé wa.
Kábíyèsí.
Láìsí wọn kò sí àwa, láì dẹ̀ sí Ọlọ́run kò sí ènìyàn.
Bẹ́ẹ̀ ni o.
Tó bá ti yọ tọlọ́run kúrò nínú ìrìn àjò ayé ẹ, Ọlọ́run á máa wọ̀ ẹ́ níran. So ohun tí mo rí níbẹ̀ ni pé àwọn kan wà tó jẹ́ pé àkókò kan wà tí wọn ò ní gbọ́ wọn mọ́.
Kò nágbára bí àṣà àwọn aráàlú mi.
Torí pé a ti Wọ́n ti follow, wọ́n ti wò pé ah, fans ni mò ń build.
Wọ́n follow trend.
So mo rí pé tí o bá fi ọtọ Ọlọ́run síwájú ní gbogbo tó ń ṣe, kò sí, wàá máa wà relevant all the time ni.
Kò bá jẹ́ "Holy are you Lord" ló mọ̀ ọkọ tó bá ṣàtijọ́ lòun sọ pé máa kọ "Holy are you Lord" ẹ yẹn mọ́ ọkọ ká títí ọjọ́ ayé.
Ló mọ̀ ọkọ. Tó Tó dẹ̀ wò pé kí ni nǹkan tí mo lè ṣe sí media tí media lè wò pé jẹ́ kí n tẹ̀síwájú, jẹ́ kí wọ́n wò pé èmi ni mò ń reign lọ́wọ́.
Mò ń trend
Ohun tó ń ṣẹlẹ̀ ní social media nísìn, ó ti ń fún àwọn ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀, ó ń fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ àìní òótọ́ pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ tá a gbélé wọn lọ́wọ́. Nípa ok, ìwọ ló mú mi lórin, èmi mo lórin. Ìwọ ló mú mi lórin, èmi mo lórin. Mo ń sọ fún ènìyàn kan lọ́jọ́ kan, mo ní ó máa tó àkókò kan, pásítọ̀ ò ní pe choir, wọn ò ní pe artist kó wá kọrin mọ́.
Artist mọ́. Torí àwọn oríṣiríṣi wọ́n ní tí ìpìlẹ̀ bá bàjẹ́, Kí ló lódodo fẹ́ ṣe?
kí ló lódodo fẹ́ ṣe?
Nítorí àwọn fúnra ara wọn, wọn ò tún inú ilé wọn ṣe.
Wọ́n wá wo àwọn So tí a bá wò pé okay, torí social media gbogbo ok, eléyìí ṣe mí, ó ṣẹ̀ mí, mo gbé sórí social media, tọ̀hún ṣẹ̀ mí, mo gbé sórí social, àwa ń fẹ̀dí ara wa síta.
Bí ọmọ ọjọ́ 8.
So àwọn nǹkan tí mo rí pé ó lè fà á ní ọjọ́ iwájú.
Ó lè fa àbùkù bá iṣẹ́ ìránṣẹ́ orin ẹ̀mí.
Bá iṣẹ́ ìránṣẹ́ Ní ọjọ́ iwájú, ní ọjọ́ iwájú ni.
Láàárín irú àsìkò tá a wà yìí sí bí ọdún 5
Sọdún sínsìn.
Kí lẹ̀yin wá rò pé ẹ̀yin olórin ẹ̀mí báyìí, kí lẹ rò pé ẹ lè ṣe láti máa ṣe mọ̀ wípé wọ́n ní gbogbo èèyàn kúkú lè sùn ká kúkú kọrí sí ojú kan náà?
Sójú kan náà.
Kí lẹ rò pé a lè ṣe láti lè dá sí àárín yẹn?
Ohun tí mo rò pé a lè ṣe ni pé iṣẹ́ tí a gbé lé ẹ lọ́wọ́, kọjú mọ́. Ìwọ tá a gbéṣẹ́ lé lọ́wọ́, kò sí ẹni tó wà níbẹ̀ nígbà tí Ọlọ́run pè ẹ́. Tó bá yẹ pé orin inú ìwé ló mọ̀ ọ́ kọ, tó ń kọ, ìdè á máa já ń bẹ̀. Tó bá yẹ pé orin ìsọjí ló mọ̀ ọ́ kọ, ìdè á máa já ń bẹ̀. So má gbàgbé orísun ibi tó ti ń bọ̀. Tó bá gbàgbé orísun ibi tó ti ń bọ̀, tó wò pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ nígboro, jẹ́ ń divert síbẹ̀.
Ṣé àwọn forin bú gbogbo ayé ni tí wọ́n sì fẹ́ nù lórí ayélujára.
Nǹkan tó fẹ́ nìyẹn.
Ó dáa.
So nǹkan tèmi wò ni pé fẹ́ má sọ ìpè tí a pè ẹ́, má sọ ọ́ nù. Ìpè pé à, mo fẹ́ máa kọ orin inú ìwé tí mo dẹ̀ fẹ́ máa fi ọ́, mo fẹ́ máa kọrin ìsọjí, mo fẹ́ máa kọrin ìtúsílẹ̀, mo fẹ́ máa kọrin ìdáǹdè, mo fẹ́ máa kọrin báyìí, tó kúrò lọ́nà yẹn, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ láti máa ṣe tẹ̀síwájú. Ṣùgbọ́n tó bá wò pé à, torí nǹkan báyìí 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 tó ń lọ, èmi náà fẹ́ join wọn.
Kí ni ká wá ṣe títí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ wípé kí o tó kọ́ńtẹ̀ tó sanwó iṣẹ́ ìránṣẹ́ fún onítọ̀hún gan, wọ́n á ti máa sọ fún pé ẹ wo irú orin tó ń kọ lórí ẹ̀rọ ayélujára yẹn, irú àwọn yẹn ni a fẹ́ kẹ́ ẹ wá kọ o, àwọn youth program la fẹ́ ṣe o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹni tó bá fẹ́ rú ẹ̀, á wá àwọn tó ń ṣerú ẹ̀. Ẹni tó bá fẹ́ ṣé mo, kò síbi tí Ọlọ́run ò fún ènìyàn ní àwọn tó ń bá ara jà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò síbi tó wà tí wọ́n ní bẹ́ẹ̀ rà, tó bá yẹ pé ọjà tó ń ta ọjà òótọ́ ni. Ẹni tó bá fẹ́ nǹkan tó ń lọ ní ìgboro, á fowó ara rẹ̀ rà. Ẹni tó bá dẹ̀ fẹ́ pé ok, mo fẹ́ kí Ọlọ́run kọ́lọ́run bùkún fún àwọn ènìyàn mi náà lápá iṣẹ́ ìránṣẹ́ ẹni báyìí báyìí báyìí, á pe ẹni yẹn náà, á dẹ̀ fún ní nǹkan tó yẹ kó fún.
Ṣọ́ọ̀ṣì ni.
Because tó bá wò pé ah, ẹni yìí òun ló ń reign lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni mo fẹ́ pè lọ́jọ́ báyìí, àwọn náà ló máa pè, á dẹ̀ ṣiṣẹ́ nǹkan tó fẹ́ ṣe, á gba owó ẹ̀, á dẹ̀ lọ. But àwọn tó wá nítorí ẹ̀, wọn ò ní dúró sínú ìjọ yẹn mọ́.
Ó tẹ̀ ní èmi àti arákùnrin mi tàjọ ń sọ̀rọ̀ ní kò pẹ́ kò pẹ́.
Tí wọ́n sọ pé, "Ah, gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ti ń pe àwọn olórin ẹ̀mí yìí, wọ́n á tẹ̀ pé àpéjọ ńlá, wọ́n á dẹ̀ pé àwọn olórin ẹ̀mí ńlá ńlá láíláí ní jèrè ọkàn ẹyọ kan ṣó."
Ah, ibi tí mo mọ̀rọ̀ lọ náà nìyẹn.
Gbogbo ayé á sì kọrin, gbogbo ayé á sì jójójó, àmọ́ kógun ń ṣe, ìdè ń já, torí pé Ọlọ́run ò dúró de ẹnì kankan láti ṣe
Ó lè mi ní jẹ́ kí orúkọ mi kó lọ lásán.
Bẹ́ẹ̀ ni, láti ṣe iṣẹ́ títí ẹ̀. Ṣùgbọ́n motion àbí kí la máa pè é, ìpè tó pè wá sí gangan, a ti fi yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo ayé á sì jójójójójójó. Kò sì ní sẹ́yìn ẹyọ ẹnìkan ṣoṣo tó máa sọ pé mo fàyè mi fún Jésù.
Jésù.
Tàbí àwọn nǹkan ribiribi míì tó tẹ̀ tún lè jẹ́ pé èèyàn sì tún lè fi pe àwọn èèyàn wá sínú ìjọba Ọlọ́run.
Torí pé àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn náà, ohun tó wà lé ẹ̀mí wọn ni pé mo fẹ́ kí èrò kó wá. Pé àtàlà lè pè tèrò máa fi wá. Ta lẹni báyìí, olórin ẹ̀mí ta lè pè tèrò máa fi wá. So wọ́n á ti wo olórin yẹn pé ok, olórin báyìí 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 báyìí, tá a bá pè, èrò á wá. Tèrò yẹn bá dẹ̀ ti wá, mọ́dẹ̀ ṣe wá náà ṣe máa lọ.
Wọ́n ti kọ oríṣiríṣi fún wọn.
Tèrò ṣáà ti pọ̀ ní ṣọ́ọ̀ṣì ní tiwọn.
Bẹ́ẹ̀ làwọn oríṣiríṣi ń wá sí mi lẹ́nu, bẹ́ẹ̀ mo ṣáà ń dá padà sọ́hùn pé Ọlọ́run, Ọlọ́run, ẹ̀mí sọ mí lẹ̀. Ó dà bọ́dà mi ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń bọ̀ láti ilé, ẹ̀rọ pọ̀ tá a jọ fẹ́ sọ, ṣùgbọ́n àsìkò wa ó ń sáré. Ẹ sọ pé ẹ̀ ń ṣiṣẹ́ lórí àwọn praise medley tí ó máa jáde ní kò ṣé ó tún nìkan míì tẹ́ ń ṣiṣẹ́ lé lórí ká máa fi yẹn náà dágbére lórí ètò ilé ni?
Kò sí, kò sí.
Kò sí much mọ́.
Kankan
Ẹ tí a sáré sọ̀rọ̀ ìṣẹ́jú kan lórí à ń ṣe souvenir. Kí lẹ ṣe bára yín nídìí à ń ṣe souvenir?
Ó ti pẹ́ tí mo ti ń ṣe yẹn.
Ó dàbí tẹ fi ń pawọ́dà tí iṣẹ́ ìránṣẹ́ ò bá wá, kò ṣeé dúró wò.
Ta fi ń pawọ́dà, tí ò bá wá, Kò ṣeé dúró wò.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà kan ò wọjà ló dífá, ah sorry, ló kọ̀wé sí Igwe Kenny tí iṣẹ́ ìránṣẹ́ ò bá ti wá tí wọ́n fi mọ́ ṣe souvenir. Wọ́n ṣe gbogbo souvenir ni wọ́n ṣe o. Ẹ jẹ́ àṣẹ báyìí nítorí àsìkò wa, wọ́n sì ti ń ṣẹ́jú sí mi nínú ilé agodo. Ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé àti bá yín pàdé pátápátá lórí ẹ̀rọ ayélujára.
Ok, ní Facebook mo jẹ́ Akínadé Kẹ́hìndé Adéolú.
Akínadé Kẹ́hìndé Adéolú lórí Facebook.
Then lórí YouTube, Igwe Kenny and the Royals.
Igwe Kenny and the Royals.
Then lórí Instagram, Igwe Kenny nìkan, Igwe Kenny nìkan.
Igwe Kenny nìkan. Ẹ jẹ́ n béèrè eléyìí kí a fi ìyẹn náà dágbére lórí ètò ìtàn pátápátá. Ṣó níbi tí Igwe Kenny tẹ́ ẹ̀ ti lè lọ kọrin tán bá pè yín níbi àpèjẹ? Ṣó níbì kan tẹ́ ẹ̀ ti lè lọ kọrin? Àbí gbogbo bí ni?
À, gbogbo ibi kọ́ o. Ibi tí Ọlọ́run bá fẹ́ ká lọ ni. Because tá bá ti gba ìpè, a máa fi síwájú Ọlọ́run. Kì í ṣe pé bí a máa gbọ́ lẹ́yìn pé Ọlọ́run máa sọ pé má lọ báyìí o. Àwọn kan máa sọ pé Ìtọ́ni ni.
Ṣùgbọ́n ẹ máa gba ìtọ́ni.
Àwọn kan máa gbọ́ pé, "À, mo gbọ́ pé Olúwa," Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Irọ́ ló pọ̀, k'Ọlọ́run ṣàánú wa.
Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Ṣùgbọ́n ṣé ẹ máa ń ṣe lágbo lágbo?
A máa ń ṣe wedding, ìkó àgbà, ìkóléjáde, ìkómọjá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ibi tí wọ́n bá ṣà ti ń ṣe nǹkan ayọ̀, ẹ bá ti gba Igwe Kenny, a ṣe ìpolówó ọjà yẹn fún wọn, wọ́n ò sanwó fún un. Ṣùgbọ́n a pè wọ́n, wọ́n wá. Ẹ ṣé àdúpẹ́ nítorí pé a pè yín wá sórí ètò. Ẹ máa ronú sí orin kékeré kan tẹ́ máa fi dágbére tán pátápátá fún wa lórí ètò léni. Kí dùn kó pọ̀ ṣókí báyìí, òun náà ni ọbẹ̀ oge bí àwọn bàbá mi bí wọ́n ti máa ń sọ ni. Ó dá mi lójú pé ẹ bá wa tẹ̀lé wa léni nítorí pé àtúnṣe dé ìsàlẹ̀ kòkò. Gbogbo àwọn ìbéèrè tẹ̀yin ará ilé tẹ́ ti ń fi ránṣẹ́ pàápàá nípa ti àwọn olórin ẹ̀mí, gbogbo ẹ̀ ló jẹ jáde lórí ètò yìí léni tó sì jẹ́ ohun tó dùn mọ́ mi nínú torí pé a lè rí ẹni tó lè sọ. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tí wọ́n bá ti wá, ẹ̀rù á máa bà wọ́n, wọ́n á máa sá sẹ́yìn. Wọn ò fẹ́ kí lágbájá bínú, wọn ò fẹ́ kí tàmẹ̀dù bínú. Ó dáa bó ní bó bá ti dáa náà ni ká ṣe máa ṣe, ká máa ṣe iṣẹ́ Olúwa bí ó bá ti yẹ ká máa ṣe. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi, Aláṣàkẹ́ tiyín gangan. Tẹ́ bá fẹ́ pàdé èmi náà, ẹ tẹ̀lé mi lórí gbogbo àwọn ẹ̀rọ ayélujára mi, Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé, gbogbo social media handles mi pátápátá, ẹ rí mi ńbẹ̀. Tẹ́ bá ti tẹ, ẹ rí mi ńbẹ̀. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín àti gbogbo èròǹgbà yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí tàbí máa fún yín lésì tó dáa.
Ó tó wá di pé màá sọ pé Ràtayọ̀ láti pàdé lóòrọ̀ ọ̀la. Igwe Kenny, ó yá, ẹ bá mi gbé orin yẹn ńlẹ̀ ká fi dágbére tán pátápátá.
Ọkàn mi yọ̀ nínú Olúwa, torí ó jẹ́ iye fún mi. Òun rẹ̀ dùn púpọ̀ láti gbọ́,
adùn ni láti rojú rẹ̀.
Èmi yọ̀ nínú rẹ̀.
Bẹ́ẹ̀ ni, èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ̀ nínú Tẹ́rí n tó ṣe mí pẹ̀lú bọ́dà mi tí wọ́n rárá ń sìnwó lórí Kaftan Television Yorùbá yìí.
rẹ̀.
Bẹ́ẹ̀ bá rí wọn bí tán bá ti ń kọrin ẹ̀mí yéé, àwọn ọ̀run ó mọ̀ sọ̀kalẹ̀ báyìí nítorí gbogbo ẹnájì ni tí ó mọ kó oògùn tí gbogbo agbára pàṣẹ báyìí. Ẹ̀ àdúpẹ́, Ọlọ́run ò ní gba agbára náà. More grace, more power. Ẹ jájọ́ máa juwọ́ sáwọn ará lè pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kò bẹ́ o.
Ẹ máa wo Kaftan.